Ìrànlọ́wọ́ ó tún ń gbárùkù tí àwọn tó ní ìpèníjà láwùjọ. Ó ń ṣe ìrónilágbára fáwọn àkàndá ẹ̀dá. Àǹfààní tó pọ̀ jaburata ó ń bẹ lórí ètò. Kékulé ó gbọ́, kó sọ fún toko. Ọ̀rọ̀ ìṣítí ń kọ́ tàbí kìlọ̀ ìwà. Ẹ̀gbọ́n náà, táwa látọ́kùn ètò yìí gan-an? Princess Àbíkẹ́ Adé ọdún ọmọ onílé owó, ọmọ ọdún náà kù sọ̀rọ̀, ọmọ tí kì í bá wọn lọ́wọ́ ọjọ́ kejì. Iwájú iwájú ṣáà lójú kò ń gbé. Iwájú iwájú ló máa lọ. Tó o bá ti gbẹ́sẹ̀.
Adeniji Olúwa bless me Fashuyi. Good evening. Temi Adegoke Ashabi. Good evening. God bless you as you are joining. My day is good, and yours? Help me to share this program as you are joining me.
Daddy àti mummy, ètò náà tún ti gbára. Ètò tó ń yànnàná ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Ètò tó ń fúnni lóye.
My darling sister, Bumi Akimukomi, you are welcome. Rita Imo, good evening, my sister. Help me to share, share, share. Mr. Dare, George Dare, you are very welcome, sir. You are early today. You are early today. You are welcome, sir. Happy Sunday.
Instagram, ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. YouTube kò gbẹ́yìn rárá. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Princess Ọdúnládé Àdìkẹ́. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ó ṣe wà lórí ayélujára nìyẹn. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ó yá, ẹ wá nǹkan fìdílé. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀. Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀.
Ẹ jẹ́ ká jọ sọ lẹ́tọ̀, ètò ni Ẹ jẹ́ ká jọ sọ. Happy Sunday, good evening, everybody. You're welcome on board. How are we all doing? Ṣé àlàáfíà ni mo bá yín? A kú ìsinmi èní. Àdúrà mi sí Ọlọ́run náà ni wípé ìsinmi aláyọ̀ òun ló máa. I'm busy.
Okay, can I get the lease stuff so I can see the paper for the lease?
Please let me finish. I'm online.
Okay, I'm sorry.
Ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. Ẹ má bínú sí mi. Mo kí gbogbo wa lórúkọ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tó dá wa sí, Ọlọ́run Ọba tó pa wá mọ́. Mo sọ wípé àánú Ọlọ́run kò ní ká kúrò lórí èmi àti gbogbo ojú tó ń wò mí. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe. Ẹ bá mi share show yìí, ẹ bá mi tag àwọn tí ò sí ń bí so that wọ́n á lè mọ̀ pé a ti jáde. Ẹ mọ̀ pé lánàá ó dàbí pé Mr. Dare náà sọ pé àwọn ò rí notification. So, and that is the reason why that we have to call one another, ká pe ara wa. My sister Olúṣọlá Oyèbọ́lá, you're welcome. Adéníjì Olúwa bless me. Yes, Olúwa máa bless gbogbo wa. Ó dàbí pé orúkọ yín yẹn, ah, orúkọ tó lágbára ni, Olúwa bless me. Olúwa jọ̀ọ́ bless èmi náà o. It's a very powerful name. Gbogbo wa pátápátá ni Olúwa máa bless. Ẹ káàbọ̀ bẹ́ ṣe ń darapọ̀ mọ́ ètò yìí. Ẹ bá mi share, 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 share so that we can quickly do whatever we want to do and we'll be able to leave on time, ká lè lọ máa prepare fún the new week. Èmi náà ń try láti share ẹ̀. Mo ń try láti share ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Yes, lẹ́ẹ̀kan sí, a gbé Ọlọ́run ga nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láé nínú ayé gbogbo ojú tó ń wò mí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, àwọn kan náà wà lórí YouTube tí wọ́n ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo connect mọ́ YouTube bá ṣe ń ṣe lórí Facebook, à ń ṣe. Àwọn tó wà lórí YouTube náà, àwọn náà ń wò mí lọ́wọ́lọ́wọ́. So mo kí gbogbo wa. Thank you, Sister Adeniji Olúwa bless me. Wọ́n ní I don share o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá mi share ẹ̀. Ọwọ́ tẹ́ fi share ẹ̀, àkàndùn ò ní mú yín ní ọwọ́ yẹn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ́ dẹ̀ fi share yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sin lágbára lórúkọ Jésù. Ọwọ́ wa, ire, owó, ọlá, ọrọ̀, òun la máa máa fi kà. A máa máa fi ọwọ́ wa, a máa máa fi ka owó ńláńlá, owó ńláńlá, owó ńláńlá lágbára Ọlọ́run. Yes, without wasting much of our time, If you look at the title of this program we want to do this evening, I titled it, I said, "Certain things you need to know before you say yes to that man or to that woman." Kí ni mo mean by that? This topic is basically for àwa tá àwọn tó ń single, you understand? Àwọn tó ń single tàbí bóyá single man, single fathers, or àwa tá a ní ọmọ, ṣe understand? Àwa tá a ní ọmọ ní tí wọ́n ń wojú Ọlọ́run tó fẹ́ lọ marry àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Now, what do I mean by saying certain things you need to know before saying yes? Mr. Babalola, no, Sister Babalola K Jayeola, I'm doing good. Ṣẹ́yìn náà wà? Torí èmi wà bí ẹ̀wà, mo wà dáadáa. So àdúrà mi sọ́lọ́run náà ni pé gbogbo wa a máa wà dáadáa lágbára Ọlọ́run. So I said certain things you need to know before saying yes to that man or that woman. Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi wàrò ọwọ́. Why am I saying this, that there are certain things that we need to know before you say yes to that man, to that woman, or even those of us that are married? We need to be careful. We need to watch out for some things concerning that person that we are dating, that we are married to, or that we are about to get married to. Now, if you look critically, there are some people, their nature, some people in nature, they have a kind of aggressive nature. And my darling sister Adeshola Rashidat, ẹ káàbọ̀ sórí ètò. Ọláìdé Ahmed, good evening, God bless you. If you agree with me, we as individual, we are different from one another. Our upbringing is quite different. We are raised in a different homes. The way I was raised up is different from the way you are raised up. Òbí tó tọ́ mi ó yàtọ̀ sí òbí tó tọ́ yín. Nǹkan tí òbí tèmi gbà, òbí tiyín má lè gbà á. Some people, when they are growing up, the kind of parents that raised them, àwọn òbí tán wà discipline tó jẹ́ pé they are no nonsense parents, are the people that raise them up. Some people, àwọn míì dẹ̀ ní tó jẹ́ wípé the parent that raised them, wọn ò kíà. Ibi tó bá ti wù ẹ́ ni kó o gbé orí ẹ lọ. Ìbá wù ẹ́ kó o gbé orí ẹ lọ síbi tí wọ́n á ti jàn ẹ́ ní kó wá lélẹ̀, they don't care. But some parents, they really care. Some parents don't want their name to be dragged in the mud. Àwọn òbí kan wà tó jẹ́ wípé they cherish the name. My darling sister Adegoke Bọ́sẹ̀dé, you're welcome on board, ma. So there are some parents that the name they carry. Me, Sister Fajana Maito, you are welcome, ma. God bless you as you are joining. So there are some parents, they don't want their name to be messed up. They don't want anybody to join, any child to drag their name in the mud, àbí kán béèrè wípé ọmọ ta nìyẹn, kán wá sọ pé ọmọ lágbájá ni. Mr. Ojo, my darling brother, you're welcome, sir. My beautiful sister Abímbọ́lá Oyèdélé Òjó, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta ò, ṣàlàáfíà lẹ wà? So some parents, they don't, they cherish the name they carry. Àwọn òbí kan wá máa sọ fún yín wípé orúkọ táwọn ń jẹ́ yìí o, orúkọ grandfather àwọn ni, kò bàjẹ́ láyé wọn, àwọn ò dẹ̀ fẹ́ kó bàjẹ́ lásìkò tiwọn. Whereas some of us, the parents don't even care. Orúkọ ìbá tiẹ̀ bàjẹ́, kò tiẹ̀ kàn wọ́n, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀, because irú àwọn òbí yẹn, wọn ò tiẹ̀ sí ń bẹ̀ gan láti train ọmọ wọn, talk less of telling their children pé they value the names they carry. But if you agree with me, like I said earlier, àwọn òbí kan wà, they are no nonsense. Tó bá ṣe ń gbé wá, tó bá sọ pé ò ní gbọ́, àwọn náà ò ní gbà. Now, based on the fact that we are raised from different homes, Ọ̀túnba Oyèdìran Afọlábí, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ọjọ́ mẹ́ta o. God bless you as you are joining. So for that fact, because we are raised differently, we come from different homes, our virtues are different. Virtue àwọn parents kan wà tó jẹ́ pé education wọn value ẹ̀, ọmọ ò bá máa lọ sí school, kò kàn wọ́n, ọmọ ò bá máa rìn kiri lójú títì, kò kàn wọ́n. But to some parents, nǹkan tó bá máa gbà náà máa fún. They can sell their last kobo to make sure wípé ọmọ wọn lọ sí school. And the way you are raised really matters in life. The way bí wọ́n ṣe raise wa. My sister Olúwayẹmísí Duchess Talabi, God bless you as you joining. Please, as you are joining, help me to share it. And don't forget, like I said yesterday, we have a subscription now on this page. Ẹ bá mi subscribe. We have a group tí àwọn tó bá subscribe tó máa, we are going to join ourselves in one group so that we can enjoy exclusive shows and programs tá ti máa ṣe certain things tó jẹ́ pé we can share our problems, and one problem ẹnìkan will be problem of everybody. So those are the advantages fún àwọn tó bá subscribe lórí group yẹn. So bí mo ṣe ń sọ lọ, the way we are raised is quite different, is quite different. Okay, Ọ̀túnba, you are just coming back after 2 weeks. You are welcome. Thank God you are here. So the way we are raised is quite different from each other, bí mo ṣe ń sọ lọ, and that is the reason why we need to know this thing. The man you want to marry, you don't know how that man is raised. The woman you want to marry, you don't know how the person is raised. A man that is raised without love, tí wọ́n bá raise ọkùnrin tí ò ní tí ò tí wọ́n bring you up pẹ̀lú ìfẹ́, don't let me deceive you, that man, you cannot get love from that man. A woman that is not raised with love, forget it, she cannot give you love, because you cannot give what you don't have. Èèyàn ò lè fúnyàn ní nǹkan tó o bá ní. You can only give out what you have, and that's why I'm saying the way you are raised matters a lot. If you are raised by parents, if the man you want to get married to, if he's raised by parents that usually beat themselves every day, don't let me deceive you, if that child tí ò bá tún ara ẹ̀ bí, the man also will grow up to start beating the wife. If a woman is raised by a mother tó jẹ́ wípé sharp mouth ni, tí bàbá ẹ̀ bá ti ń sọ̀kan lòun náà ń sọ kejì, that is exactly how she's going to be when she gets married. Are you getting me now? So why am I saying this is that the man we get married to, or the man or woman in your life, has a lot to do about what becomes of you when you marry. Do you agree with me? The person you marry, the way tán bá ṣe raise ẹ̀ up lòun náà ṣe máa raise family ẹ̀ up. Wọ́n ní pé ọmọ ò kì í bá aṣọ ìyá ẹ̀ nílẹ̀, àbí ọmọ ò kì í bá kinní kan nílẹ̀ kó ṣi aṣọ dá. Mi ò mọ̀ bóyá mo pòwe yẹn dáadáa, ẹ má bínú. Yorùbá mi, I'm just building myself to speak Yoruba by fire by thunder. So if you are raised by a man that loves his wife, ẹ má jẹ́ ká tanra wa, when that man is married, ó máa love ìyàwó ẹ̀ unconditionally. If a woman is raised in a home where the home is full of love, love máa máa radiate níbẹ̀. Even tí obìnrin yẹn bá ṣe mistake, ọkùnrin yẹn máa overlook ẹ̀ because of his upbringing. Now, ẹ jẹ́ kí n wá gbé wa lọ sí Reason tí mo ṣe ń ṣe gbogbo atótónu tí mò ń ṣe látàárọ̀ yìí, I watched something on the social media about a man. That man ó níyàwó. Are you getting me? This man has a wife. They have a baby. I think the baby is a month plus old baby is what this woman and this man has. They are married though. Now, there are some men that have the belief that ìtọ́jú ọmọ, my beautiful sister Adeniyi Adefolashayo, you are welcome. Some men believe that ìtọ́jú ọmọ, obìnrin nìkan ló gbọ́dọ̀ máa ṣètọ́jú ọmọ. Àwọn ò rí wípé bringing up a child is the responsibilities of both parents. Mm-mm. They don't see it that way. They believe that whatever, whatever, obìnrin ló gbọ́dọ̀ máa ṣe, whether that woman likes it or not. Whereas bringing up a child is not the job of a woman alone. It is the work of the man and the woman. It's a combined effort of both the man and the woman. So àwọn ọkùnrin tó bá wá jẹ́ wípé believe tiwọn ni wípé àní obìnrin o, iṣẹ́ ilé o, iṣẹ́ anything o, obìnrin ló gbọ́dọ̀ máa ṣe. Do you know that some men believe that pé káwọn máa ran ìyàwó àwọn lọ́wọ́ nínú ilé? Some men believe wípé káwọn máa ran obìnrin àwọn lọ́wọ́ nínú ilé, wọ́n believe wípé old old kinní ni, kò ń ṣe new. Ọkùnrin torí ẹ̀ bá pé ò gbọ́dọ̀ máa ran obìnrin lọ́wọ́. That is the way tí ẹni yẹn tán ṣe raise òun tiẹ̀. Ilé tí wọ́n ti raise ẹ̀, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé iṣẹ́ ilé o, obìnrin nìkan ló níṣẹ́ ilé. Whereas we have some families tó jẹ́ wípé àwọn ọkùnrin, the men that were raised in that family, they cook better than obìnrin. Do you believe that there are some men that cooks better than women? Ẹ gbàgbọ́ àbí? There are some women, they, I mean, there are some men that can cook better than you and I. Wọ́n ń se oúnjẹ ju èmi àtẹ̀yin tẹ́ à ń wò wá yìí lọ. Ọkùnrin dẹ̀ ni wọ́n o, but kò sí irú oúnjẹ yẹn tí wọ́n lè sè láyé yìí. They can cook. Kò sí obìnrin tó lè fi wọ́n ṣakọ because they are raised by parents tí wọ́n ti jẹ́ kán mọ̀ pé àtobìnrin o, àtọkùnrin o. Yes, Sister Adesola, some men are helper. If you see some men, how they are helping their wife to pound yam, to cook in the kitchen, to take care of the children, you will be amazed. Ẹ máa wò ó pé ṣé ọkùnrin náà leléyìí? Whereas some men, all they do is just to sit down nínú living room, kán gbé newspaper, kán máa ka newspaper. Any other thing kò tiẹ̀ kàn wọ́n. Ò bá ṣiṣẹ́ látàárọ̀ báyìí, kó ṣiṣẹ́ kẹ́yìn ẹ̀ kan, they don't want to give any helping hand because they have been told wípé iṣẹ́ ilé o, iṣẹ́ obìnrin ni. My sister Adedapo Balkis Remilekun, you're welcome, my sister. So they have been trained that pé iṣẹ́ ilé o, iṣẹ́ obìnrin ni. So such men, kò sí bẹ́ẹ̀ ṣe seek help wọn tó, they will never help you. They will never do anything láti help yín. Whatever you do, they will not help you. Wọn ò ní help anyhow. Tẹ́ bá tẹ wish, they will never help you láíláí. They won't help you. But there are some men tó jẹ́ pé they have passion láti assist ìyàwó wọn nínú ilé. Those are the kind of men tí wọ́n really raise dáadáa. And when a man is helping you, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ wá, ẹ má jẹ́ ká sọ di iṣẹ́ wọn. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? When you have a husband that is good, when you have a husband that is good, please don't take that person for granted. Ẹ má take ọkùnrin yẹn for granted.
Ẹ má bínú o, mo ti dojú kinní yìí rú. Oh, okay. So bí mo ṣe ń sọ lọ, those are the different types of men that we have. Bright Image Concept, God bless you. You're welcome on board. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ káàbọ̀ sórí ètò yìí. So why am I saying this? I saw something on the Facebook tó jẹ́ wípé the man and the woman, they have, I think, a month and some days baby. The baby was crying. The baby was crying, but this man, because he believes that the work of taking care of children are basically for a woman, ọmọ ń sunkún lóru, ó ń push ọmọ yẹn. Ìgbà tó yá, with annoyance, the man was so annoyed, he was so annoyed that he draw the hand. Are you getting me? He draw the hand of that child títí tí apá ọmọ fi já mọ́ lọ́wọ́, láì ṣe pé apá baby, láì ṣe pé baby ni wọ́n gbé sí orí bed, kí ọmọ máa sunkún, kí ọkùnrin yẹn kó dẹ̀ má lè tara, kó má lè ṣàánú ìyàwó ẹ̀ pé, "À, jẹ́ kí n tiẹ̀ gbé wò." Some men wà tó jẹ́ pé ọmọ wọn, wọ́n máa ń lé ẹ̀ sí orí àyà wọn. Who is living in MA? What's the meaning of that? John Edward Jones, what's the meaning of that? Can you tell me what you mean by who's living in MAUSA? I want to know why you're asking that question. So, yes. Oh, so the baby died. I didn't know that the baby died. I only know that the baby's hand was amputated. I only know that the baby's hand was amputated. I didn't know that the baby eventually died. So what am I saying? This man, instead of him to assist the wife to carry the baby at hand, to sing for the baby, to pat the baby, to make sure that the baby is cool. But this man did not do that. He dragged this baby to the extent that the hand of the baby pulled out. Do you get it? The baby hand did not pull out like that, oh, but the baby had a sore hand. Ọwọ́ bẹ̀rẹ̀ sí dùn baby yẹn. Ọwọ́ ọmọ yẹn ti it's swollen, and according to the story we had, immediately the man discovered that pé apá ọmọ yẹn ti wà bóyá dislocated or something, he locked the mother and the baby inside and he went out. He ran away. So it was when the woman now shouted that people now realized that some people are inside the house. They opened the door, they broke the door, and they brought the woman and the baby outside. And do you know what happened? They took them to the hospital. When they got to the hospital, the doctor told them wípé ọmọ yẹn o kò lè ní àlàáfíà tó péye, that the baby cannot have good health if that hand is not amputated. You can just imagine that kind of a father that will make. Someone posted on Facebook yesterday that the baby died. Oh God, I didn't see that. I didn't see that. I didn't know that the baby eventually died. So you can just imagine. Do you get me? You can just imagine a father tó fún obìnrin lóyún. The woman carried the baby for 9 months. She went through labor to bring forth that child. And at the end of the day, just because the baby is crying in the at night, you as a father, that's why I titled this talk. I said, "I need a girlfriend, but she must be in USA. I'm 34 years of age." I'm sorry, Edward Jones. We don't have, we don't, we are not doing hookup for now. We are not doing anything like a hookup for now. We are doing a program. Are you getting me?
We are doing a program now, so you can also tell us where you come from. If you can tell us where you come from, then maybe we'll be able to help you. If you are in USA, tell us if you are in USA so that we know. Ẹ ṣé jàre, Sister Adeshola. So what you are now saying, that's why I said before you say yes to that man or to that woman, please, it's better for you bóyá kán lọ máa ṣe test láti check ọpọlọ èèyàn tá a bá fẹ́ fẹ́. Before you say yes to that man or to that woman, please make sure that that person, kàn check ẹ̀ dáadáa, kàn rí wípé ọpọlọ ẹ̀ pé, kò sí nǹkan kan tó ṣe é, ó wà dáadáa, ọpọlọ ẹ̀ cool, ó wà, I mean, the person is okay. Because how can a man tí ọpọlọ ẹ̀ pé tá dẹ̀ ṣe irú nǹkan báyẹn, nǹkan tó tó báyẹn, tá dẹ̀ ṣe é fún ọmọ ọlọ́mọ, ọmọ tó bí ni o? Are you getting me? Ọmọ tó bí, ọmọ tó bí fúnra ra ẹ̀. Yes, God bless you, Sister Adeniyi Adefolashayo. That's the word. You have to take the person for mental health assessment. Kò ní bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ tí mò ń wá gan nìyẹn. You must take the person for a mental health assessment so that you know that this person I'm marrying or this my husband o is somebody tí ó pé dáadáa mentally, tó pé dáadáa upstairs, so that it won't be somebody that will now wake up one day and start beating you or that will beat your children to death. We need it. I'm telling you, we do what? We need it seriously. I'm sorry. I'm online. I'm online. I will call you later, okay? So, we need, ẹ má bínú o, ọmọ mi ló ń ṣe kinní lórí phone. So, you need to do a mental health assessment, general mental health assessment about that man you are marrying, about that woman you are marrying. You know, we have some women too. The way they beat children, they can use iron, they can use anything to beat a child. So that is the reason why I say before you say yes to that man, to that woman, please, let's do thorough mental health assessment of that man to be sure wípé ọkùnrin yìí o, ó normal, obìnrin yìí o, ó normal. And another thing, our health is very, very important. We have some people, they are AS, AS ni wọ́n. Ọkọ tí wọ́n fẹ́ fẹ́, AS lòun náà. Now, because of the love they have for one another, instead of them realizing that AS and AS should not get married to each other, eléyìí ò ń ṣe "I receive, I claim it," a máa máa lọ gbàdúrà. It's more than that. Some parents, they have endangered the lives of their children. Are you getting me? They have endangered the life of their children, thereby bóyá wọ́n bí. I used to know a lady back then. She has four children. Three of the children are SS. You know, when AS and AS get married, they will definitely give birth to SS children. That's àwọn ọmọ tó ní sickle cell. And when children have sickle cell, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ ká tanra wa, it will drain your energy, it will drain your time, it will drain your money. Ó máa gba owó lọ́wọ́ èèyàn, ó máa gba àkókò, ó máa fúnyàn ní emotional trauma.
Because by the time those children, if they have crisis, it's more than what we are talking about. So in order for you not to give yourself unnecessary problem, unnecessary issues, it's better you do medical checkup and mental health assessment. This lady that I said have four children, three of the four children are SS. The fourth one, oh, normal. The fourth one is normal. She has AS. The last baby only AS. But the first three, they are SS. Don't let me deceive you. Ẹ̀hẹ́n, àti rí nọ́ọ̀sì kan láàrin wa, arẹwà mi, Diamond Treasure, you're welcome. By the time the firstborn kó tó di pé ó clock 15, this boy had crisis from school. By the time they will bring this boy home, ọmọ yẹn fò ṣánlẹ̀, ó kú. They cry, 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 cry. Everybody sympathize with them, and that was the end. They were still hoping pé okay, àwọn sì ní ọmọ mẹ́ta sílẹ̀. Not up to a year, the second child also have crisis. That one was 8 years nígbà tó kú. Òun náà tún ṣe kí ni? Ó tún fò ṣánlẹ̀, ó tún kú. And don't let me deceive you, these people, according to what the sister said, they told them nígbà yẹn, they tried to discourage them wípé no, both of you cannot get married to one another because of your blood genotype. You are AS, your husband is, I'm sorry, you are SS, your husband too is SS. But because they love each other, even two AS gan, it's not advisable for them to get married. But torí wípé God, I think, no, one is SS, sorry, the wife is SS, the husband is AS. Yes, the wife is SS, the husband is AS. The third child again, when that third child again, ìgbà tóun náà máa fi dé 10 years, òun náà drop. Now, in those days, they will tell you wípé àwọn àjẹ́ ló wà nídìí ọ̀rọ̀ yẹn. Wọ́n á sọ pé àwọn àjẹ́ ni wọ́n jẹ́ kó máa bí àbíkú. They don't know what is AS, wọn mọ kí ni SS, wọn mọ whatever in those days. And so they keep doing what? They keep accusing innocent people. Wọ́n accuse àwọn tí ò mọwọ́, tí ò mẹsẹ̀. Wọ́n lè sọ pé orogún ìyá ẹ̀ ni. Princess, this lecture topic is on time. Okay, thank you so much, ma. So they will now said, is the other wife, is the grandmother, is the kinikan mother. They will start tagging people that doesn't have a hand in the issue. They will start calling some people names. Orúkọ tí ò kì í ṣe orúkọ ẹlòmíì, òun náà máa fi pe ẹlòmíì. At the end of the day, what usually happen, wọ́n á wá máa tag àwọn tí ò mọ̀ ń pa ọ̀rọ̀, enmity á wá pọ̀ sí. But with our technology, with science, we now know ẹ o, àwọn àjẹ́ ilé wọn, wọ́n ti rógo. Àgàgà tán bá ní arúgbó nílé, tárúgbó yẹn ò sanra, tó jẹ́ pé ìyá yẹn slim ìyá ni, àwọn ìyá tó máa ń slender yẹn ni, wọ́n á wá accuse ìyá yẹn. Wọ́n á wá sọ wípé ẹ màmá ni o, ìyá yẹn ni, tẹ́ bá ti rójú wọn, ẹ̀yin gá ti mọ̀ pé àjẹ́ ni wọ́n. Wọ́n á wá máa fún àwọn ìyá oníyàá, wọ́n á máa fún wọn lórúkọ tí ò kì í ṣe tiwọn. Tí ọmọ yẹn bá tún ti kú báyìí, ìyá yẹn tún ti dáràn, wọ́n á tún pariwo ẹ̀, wọ́n á lóun ní o, òun ló ṣe kinní kan o, whereas ASSS òun ló ń jẹ́ bẹ́ẹ̀. When you tell them wípé no, don't Go on with this relationship. Wọ́n á sọ wípé, "No, there is nothing that God cannot do." It's true o. What God cannot do does not exist, but we should not be testing God. That is, you are putting God to test because you have been told that this woman is AS, the I mean, the husband, the wife is SS, the husband is AS. Now tell me, if a woman bring forth four children nínú ìrora, my beautiful sister Adewuyi Margaret, ẹ káàbọ̀ mà. If a woman gives birth to a baby nínú ìnira, kéèyàn bí ọmọ mẹ́rin, kí ìkíní kú, ìkejì kú, ìkẹta kú, just because of your own negligence, just because you want to prove to people that you have a strong faith. Mi sọ wípé ìgbàgbọ́ ò dáa o, ìgbàgbọ́ dáa, but anything that has to do with medical something, ó ti mọ̀ pé AS lọ́kọ ẹ, ìwọ náà SS, why don't you look for somebody that is AA? Now they gave birth to four children, mẹ́ta dẹ̀ fò ṣánlẹ̀ lójú wọn. Thank God pé science wà. Tó bá jẹ́ pé ìgbà yẹn ni, wọ́n á ní àwọn àjẹ́ ilé wọn ló pa ọmọ jẹ. So before you say yes to that man or to that woman, please check your blood group, check your genotype, go for mental health assessment to be sure pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí o, ọpọlọ ẹ̀ sound, health ẹ̀ sound, kò sí nǹkan kan tó ṣe é. There are some health challenges tó jẹ́ pé when you pray about it, nǹkan tó o mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí doctor kàn ṣe kí ni tó kàn déédéé gbé wá ká ẹ mọ́lé pé, "Ah, okay, oh, this is the condition." When you pray, Ọlọ́run lè change ẹ̀. But something you have known, they have told you wípé this man is AS, SS ni wọ́, both of you cannot get married, look for somebody else, and you are now saying, "Where do I start from?" Start from somewhere. Start from somewhere. Think about the sleepless night that you went through bearing four, I mean, three children out of four. And as at that time, ẹyọ kan yẹn gan tó wà ńlẹ̀, AS ni. Òun náà sì máa ń ní all this arthritis. Ó máa ní arthritis tí ó bá ti ní crisis. When that boy tó bá ti ní crisis báyìí, ó máa máa sunkún ni. They spend money. They are spending a lot of money, owó tó yẹ kán fi ṣe nǹkan gidi, but because of carelessness and disobedience, they ended up spending that money. Wọ́n dẹ̀ tún jẹ́ kí ọmọ yẹn kó máa go through pains of which they cause by themselves. All these men that are beating their wife up and down, èmi gbàgbọ́ wípé ọpọlọ wọn ò pé. They are not mentally sound. Any man beating a woman is not mentally sound, because if truly you believe, Sister Obiyemi Oluwatosin Oluwatoyin, you're welcome on board. If you believe what the Bible says, that two shall become one, if you beat your wife, you are beating yourself. If that is the calculation, if that is the way we view it, no man will be hitting a woman. No man will want to raise his hand up and said he want to beat a woman. But because there are some people, they have mental issues. When you have anger, inú bíbí, that you cannot calm down, you cannot do without beating a woman, it's a mental health issues. If you can raise up your hand, beat your wife, and after beating such a woman, at the end of the day, ẹ tún wá kó sí àǹkó sọnù tẹ́ máa máa wọ̀ káàkiri àdúgbò. Àwọn èèyàn tán ti wá là yín, àdádì lágbájá, ẹ fi mọ́mì lágbájá sílẹ̀, ẹ tún wá kó sínú àǹkó sọnù, ẹ tún jọ máa rìn kiri ojú títì. People will just be mocking you. They will be telling you pé wọ́n fẹ́ẹ́ nara wọn tán, wọ́n fẹ́ẹ́ nara wọn ná, ẹ̀yin ẹ máa wòran.
So before you say yes to that man or to that woman, go for medical checkup and do mental health assessment to be sure pé máa yí o, tíjà bá pa wá pọ̀, kò ní yọ ọ̀bẹ sí mi, kò ní yọ ìgò sí mi, kò ní yọ àdá sí mi, kò ní kun mí wẹ́lẹ́wẹ́lẹ́. It's very, very important. How can a man, just because a child is crying in the middle of the night, ó dẹ̀ ṣe é débi wípé wọ́n amputate ọwọ́ ọmọ ìkókó láì ṣe wípé ọmọ yẹn ní accident? What kind of wickedness is that? And he did it. After finishing, ó sá lọ. Bóyá ó dẹ̀ fọmọ yẹn ṣoògùn níta ló mọ̀, bóyá wọ́n ti kọ́ pé tọmọ yẹn bá ṣáà ti kú, kò ṣáà lè dọ̀bẹ́ dọ́mọ lọ́rùn, bóyá ó rò bóyá ni o. I'm not saying that is how it is. I'm not saying that is how it happens, because I can just imagine. You will see a responsible father, tọmọ bá ń sunkún lóru, ó máa gbé ọmọ yẹn, á gbé kọ́ apá, á máa kọrin fún, á máa pàṣẹ fún. Even when the mother wants to stand up, a responsible man can tell the wife pé, "Má worry dear, ìwọ sùn, sùn oorun one hour. Tó bá sùn one hour, wá gbà lọ́wọ́ mi, èmi náà ṣe kí ni, èmi náà gbà lọ́wọ́ ẹ. We are in it together." There's no how a woman can give herself pregnant. Obìnrin ò lè, kò lè fúnra ẹ̀ lóyún. But some men, after getting a woman pregnant, they will just do what? Wọ́n máa yọwọ́, wọ́n á da gbogbo wàhálà yẹn, wọ́n á dà sóbìnrin yẹn lára. They don't want to know what happened again. That is no life. That is not a life. If you have such husband, calm down, talk to him calmly with respect that he needs you need his help. Talk to him that you need his help so that you will not be older than your age. If you see some women, ibi tí wàhálà tó ti da orí ayé wọn kodò dé, you will pity them. You will pity them. Àwọn ló máa sanwó lé, àwọn ló máa sanwó school, àwọn ló máa ṣe everything. The man will not want to render any help, and they are still married o. They are still married. They are not divorced. Under the same roof, the man will not render any help. He expect the man to cook food, sweep the home, wash the plate, bath the children, take the children to school, go to the market. Then she goes to her own work. She will rush back home, prepare food. Ẹ máa rí àwọn ọkùnrin míì, wọ́n máa na ẹsẹ̀ báyìí so sínú sitting room ni, wọ́n máa gbé newspaper sọ́wọ́, wọ́n máa máa wo football update. They will not want to render any help to the woman. That is not love. If you have such a man, please talk to him with respect, because you cannot seek for the help of a man with quarrel or pẹ̀lú èpè. No. Sit him down, tell him the importance of him helping you so that things will work out fine. Kò ní sí pé ẹnìkan máa gbójú ẹnìkan lọ. Both of you will age together. And that's why this mental health issue is very, very important. Look at our security people, àwọn ọlọ́pàá wa. Majority of them, mo sorry o to use this word, majority wọn, wọn ò wà okay lókè ń bì. They are not okay. Why did I say they are not okay? Little quarrel, little argument, the next thing ni wípé ìdí ìbọn wọn lè fi gbáyàn ọ̀kan kan shoot èèyàn. They can shoot anybody at any time. That's why you don't have to argue with them, because eléyìí tó gbádùn nínú wọn ò pọ̀. Eléyìí tó ṣe kíni, tó gbádùn nínú wọn ò pọ̀. So you need to be very, very careful when you have a contact or when you have issue with anybody. Call a policeman. Ẹ má bá wọn argue, ẹ má bá wọn drag nǹkan kan. Don't drag anything with them, because èmi ò sure pé wọ́n máa ń ṣe mental health. Mi ò rò pọ́n máa ń ṣe fún wọn láwọn ọlọ́pàá yẹn.
And that's why they get away with whatever they do. Wọ́n máa ń get away pẹ̀lú ẹ̀ ni. Ẹni tó bá dẹ̀ ti kú, ìyẹn ti kú nìyẹn. Ẹni tó bá ti kú kò kí ń bá ẹni tó wà láyé, kò kí ń bá rojọ́. So that's why I say help meet la jẹ́ fúnra wa. Exactly. Ayọ̀bámi Àjọ̀ngbọ́lọ̀, you are welcome. So before you say yes to that man, please make sure they do mental health assessment, kó má jẹ́ another man tó máa lọ fapá ọmọ já. Yes, the incident happened in Nigeria. The baby was crying at night and the husband, the man, the husband, wọ́n ní bó ṣe fa apá ọmọ yẹn, apá ọmọ yẹn ṣe kí ni, ó ti wà, apá ọmọ yẹn ti wà affected, ó twist apá ọmọ yẹn to another side. But and she he locked the mother and the baby inside the house and he ran out. And by the time the baby will get to the hospital, they have to amputate the hand. Is that man normal? Ṣé irú ọkùnrin yẹn, can we say is normal? Mr. Dare, it happens. Orí social media ni mo ti rí. I don't know the people concerned, but I saw it on the social media. That's why I said, okay, that's before you say yes so to that man, that man wey want make you marry am, I beg, I beg you in the name of God, make sure you do mental health assessment, because a man that is sound upstairs will never do that, because ó yẹ kó mọ̀ pé this baby, we both own it together. Somebody said it, that the baby is said to have died. Can you just imagine? And that is their first baby. That is their first baby. Bóyá ó dẹ̀, bóyá ó dọ́gbọ́n fọmọ ọlọ́mọ ṣoògùn ni, because I don't know. The man ran away. I don't know, maybe they have caught the man by now. I don't know. If he didn't know that the implication of what he did, why did he run away? Why did he have to lock the woman inside the house? Ṣe rí wípé there are some people, they are demons. Èṣù ń gbé inú àwọn kan. Demons are living inside them. A lot of people have mental issue. God bless you, my sister Arowolo Abimbola, you're welcome. Demons lives inside some people. Okay, southeast to be precisely. You see, Mr. Dare, that's what somebody is saying. It happens. It happens in Nigeria. You see, they said after amputation, the baby couldn't survive the pains. Ọmọ kékeré. You can just imagine. That's why, please, those of you that are watching me, don't even try to do any argument with anybody. Anybody that you are having arguments with, tẹ́ bá ti ń rí tó ti ń súnmọ́ yín díẹ̀díẹ̀, please move back. Let the argument ended. Ẹ jẹ́ kí, let the argument end. Put an end to the argument, because you don't know who the person is. You don't know the person's temperament. Kó má jẹ́ pé ẹni tó ti ní issue upstairs ni, kó má lọ jẹ́ ẹni tó máa ṣekú pààyàn. My sister Adelowo kan Kọ́mọláfẹ́ Fọlákẹ́, you are welcome, ma. Obiyemi said the mother later debunked the rumor that her baby is alive. Whatever, whether the baby is alive, whether the I will be so happy tó bá jẹ́ pé lóòótọ́ the baby is alive. Èmi náà ò gbọ́. I didn't hear the story. Okay, Sister Margaret said the boy is alive. Oh, thank God, thank God, thank God, thank God. But do you know the kind of pains that that baby will have gone through? Ṣé ẹ mọ irú pain tọmọ yẹn á ti go through ṣá? Àgbàlagbà gan, little pains tá a máa ń ní, we know how much pains we usually have. Not to talk of a baby. Now tell me, ọmọ yẹn ti di ọlọ́wọ́ kan at a tender age. The baby is now A one hand baby. So as that baby is growing now, they will try to be teaching him how to use the second hand so he can fit in into life. Ẹ wo bí obìnrin yẹn. The mother and doctor already granted interview with BBC. Oh, good. Just imagine. Look at the kind of experience this woman has just because of marriage. Ẹ wo, ẹ wo nǹkan. So that's why tẹ bá ti rí bọ̀dá kan tó wá bá yín tó sọ pé "I love you," ẹ sọ fún wípé, "Ẹ jọ̀ọ́ sà, ṣáà lè lọ ṣe mental assessment? Ẹ já kóra wa lọ sí ibi tán ti ń ṣe mental assessment, kájọ mọ̀ pé ṣáàjọ gbádùn. Ṣé kìí ṣe pé tíjà bá dé, ẹ máa gún mi pa sínú ilé, àbẹ́ ẹ máa fapá baby já tó bá ń sunkún lóru, àbí tí n bá ń gúnyán tí mo sọ pé, 'Honey, please come and assist me, wá bá mi gbá odó mú,' kó má gbodó lọ́wọ́ olúwẹ̀, kó má la odó mọ́ọ̀yàn lórí." I'm telling you, it's so painful. It's only that woman, only that woman can tell her story. She is the only one that knows the pain. Àwa tá à ń sọ lẹ́nu, we are just saying it lẹ́nu, but it's only those people that the things happen to that will tell you the kind of pain they are going through. Okay, let's assume pé ọmọ ọlọ́mọ ni man yẹn ṣerú ẹ̀ fún. Wọ́n á sọ pé ṣé tó bá jóun ló bí ọmọ yẹn, ṣó lè hu irú ìwà yẹn? One, yes, one hand from a baby. Ọmọ tí wọ́n bí, they didn't give birth to that baby as an amputee. Wọ́n bí lọ́lọ́wọ́ kan. Ọlọ́run bí, Ọlọ́run dá ọmọ yẹn pé bàbá tó fi okó ìdí ẹ̀ tó fi bí ọmọ yẹn, ó dẹ̀ sọ́dọ̀ lọ́wọ́ kan. It's so pathetic. It is so pathetic. Tí man yẹn bá tó bá yọjú, Ọlọ́run, tí n bá wà ní ipò pé kán máa dá ẹjọ́, tó ń bá sọ pé kí n wá dá ẹjọ́ bàbá yẹn, honestly, ọwọ́ ẹ̀ méjèèjì, ọwọ́ ẹ̀ méjèèjì, ó yẹ kán gé. I hope stigmatization will set in for the baby at early stage. Well, they won't. They wouldn't. They would. They are not supposed. Nobody is supposed to stigmatize the baby because bàbá ẹ̀ ni ò gbádùn. Though as the baby is growing, tó bá ti dé school, normally his mates níbi ní school, wọ́n máa ṣe kí ni, they will be treating him as somebody tó jẹ́ pé kò lè, they don't want to. But I know with education, tán bá mú lọ sí school, tán bá train ẹ̀ dáadáa, they can get prosthesis, àbí kí ni wọ́n ń pè prosthesis. Wọ́n lè bá wá prosthesis fún ọwọ́ kejì as he's growing. So tọmọ yẹn bá ti ń grow, tó bá ti use mọ́ prosthesis yẹn, á máa train ara ẹ̀. And don't be surprised, irú àwọn ọmọ yẹn, ògo tán máa ń gbé wáyé, ó máa ń lágbára gan. Maybe the enemies are see the glory of this baby. Wọ́n ti rí i pé káì, ọmọ yìí, ògo ńlá ni. They now use the baby, I mean, they use the father against his glory. But no matter what happened to the baby, ibi tọ́mọ yẹn bá máa dé, ó máa débẹ̀. But what I'm trying to say ni wípé, please, before you say yes to that man, to that woman. I also wept o, sister. Okay, Mr. Olaoto said, "I wept when I saw the baby's picture. Why are people so heartless?" Honestly, I wept too. Because mo kàn ń sọ pé, ah, ah, àbí fake news ni, àbí Photoshop ni, àbí whatever. Until when the woman spoke. Yes, wọn èṣù gba ọwọ́ bàbá ẹ̀ ṣiṣẹ́ ni. Èṣù gba ọwọ́ bàbá ẹ̀ ṣiṣẹ́, because I cannot just imagine for a man to give birth to a child, first child wọn for that matter, ó dẹ̀ bínú, ó sọ pé torí pé ó ń disturb oorun ẹ̀. Ta ló lórun òṣì? Ta ló lórun ikú tó ń sùn? Oorun tí ò ní padà wálé ayé wá sùn mọ́. You now say because the baby is crying. I don't, kò yé mi. Is a baby not supposed to cry? Is a baby supposed to be laughing in the dream?
Because I don't get it. Ṣé ẹ̀rín lọmọ kékèké, lọmọ kékeré máa ń rín ni? Baby máa ń cry. Baby do cry. When baby cry, they need attention. So you as a father, you should be able to give your babies attention. And according to the woman, tí n bá rántí story tó kọ́kọ́ sọ, ó dàbí pé lòun lọ sí restroom, bóyá òun lọ sí restroom ni. Ẹ jọ̀ọ́, ṣé kò lè ṣé máa yẹn kò lè pa oorun yẹn mọ́ra, kó dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ hug baby yẹn, kó dẹ̀ treat ẹ̀ nice kí ìyá ẹ̀ tó dé? Ṣé obìnrin nìkan ni wọ́n sọ pé ó gbọ́dọ̀ máa take care ọmọ ni? Mr. Yomi sọ pé èṣù burúkú wo nìyẹn? Èṣù tí ò jẹ́ kó lọ kó sí ẹnu mọ́tò, àbí èṣù tí ò tiẹ̀ sọ fún pé ó yá, mú ọ̀bẹ gé apá títì ẹ̀ gangan gangan? Because mo kàn, I sat down, mo ṣáà wá ń rò ó, mo ní, kí ló lè mú bàbá tó bí ọmọ tó lè wu irú ìwà burúkú yìí sí? Sister Adelowoko said the man must be mentally deranged. He is not supposed to stay in the midst of human being. I'm telling you. Unless tó bá jẹ́ pé ó ní motive tó fi ṣe lókù. Bóyá ó fẹ́ lo ọmọ yẹn tí ò dẹ̀ mọ bó ṣe fẹ́ pa á nìkan ló kù. Because I don't get it. I don't get it. Kò sí nǹkan tí àwọn èèyàn ò lè ṣe má má. Yes o, obìnrin yẹn ṣíléyà, ó ṣi ọkọ fẹ́. So before you say yes to that man, sọ fún, "Ẹjọ́ sà, ẹjọ́ mà, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kán lọ bá wa yẹ kínní wò, ẹ jẹ́ kán lọ bá wa yẹ̀ wò." It's only a man that is not sound, tí nǹkan ta sí lọ́pọlọ gan, ló máa wò ìyàwó ẹ̀. Ọkùnrin mi á wo obìnrin sùnsùnsùn, á dẹ̀ jùgbá tí sí. I've seen men beat their wife, tójú ìyàwó yẹn dẹ̀ fọ́ gbé. That is the foolishness of alcohol. It may be alcohol, it may be anything. Only God knows. Man yẹn nìkan ló lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní. And the same thing goes for men tí wọ́n máa ń bá ọmọ wọn sùn. There's some, we need to monitor our girls as they are coming of age. Yes, I've said it, that mothers need to do something. And I think in one of my program I said we need to do background check of somebody before our children will go and marry. Ọmọ tí wọ́n bá ti tọ́ ní ilé tó jẹ́ pé ìgbà tí ìgbámú ni bàbá àti ìyá ẹ̀ náà fi ń kíra wọn káàárọ̀, such children from such home, wọ́n ṣòro fẹ́ o, wọ́n ṣòro fẹ́ o. Bóyá kò rí bàbá ẹ̀ kó rock baby rí, bóyá ìgbà táwọn àbúrò ẹ̀ ń gbúrò ló ń da kópa, so kó ti wá wò ó pé ẹ̀ gangan, ṣé mi ló yẹ kí n máa ṣe ni àbíyàwó mi? Because I don't get it. Kò yé mi ni, mi ò understand. Whereas you will see some women, some men very caring. They will help you when you are cooking. They are there with you. Bọ́n tiẹ̀ ṣe nǹkan kan, bó jẹ́ kàn tiẹ̀ máa jí ẹran jẹ lásán, kó máa bá ẹ yọ ẹran jẹ nínú ẹran tó bọ̀. Tọkùnrin yẹn ò bá tiẹ̀ ṣe nǹkan kan. It's only the ones we can see that we can talk about. Exactly. It's only the one because internet ló jẹ́ ká mọ̀. Àwọn míì ń ṣẹlẹ̀ tí internet tí ò sí, tí ò tá àti ẹ̀ mọ̀ ń pa ẹ̀. You have some men, when you are in the kitchen, they are there with you. Wọ́n wá lè máa yọ ẹran jẹ o, but at least they will help you. Wọ́n máa ràn ẹ́ lọ́wọ́ dandan ni. Some men cannot allow their wife to pound yam. Àwọn ló máa gúnyán fúnra wọn. They will pound it. Wọ́n lè sọ pé kí obìnrin yẹn kó bá wọn gbá odó mú. They will do it. Some men are they have they are caring. Some men are caring. They can do anything for their wife. They don't even care what a third party will say. Wọn ò fẹ́ mọ̀. Aráàta gan lè sọ pé ó ti lórí ìyàwó ẹ̀ ni. They don't care. All they do is to make their wife to be happy. They keep their home working. There are some men that they bath. Àwọn ló máa ń wẹ̀ fún àwọn ọmọ wọn. When the children are young, they give their children bath. They bathe their children. They take their children to the school.
They don't want their women to suffer. Kì í ṣe wípé bóyá ìyàwó wọn jẹ́ queen, but because they cherish the woman they marry. Whereas you see some men, they will tell you wípé iṣẹ́ ẹni, ojúṣe ẹni, o gbọ́dọ̀ fọṣọ, o gbọ́dọ̀ fọbọ́, o gbọ́dọ̀ gbálẹ̀, o gbọ́dọ̀ dáná, o gbọ́dọ̀ gbọ́mọ lọ sí school. Èmi, my own is just to go out and look for money. Owó yẹn náà dẹ̀ ní wọn ní fún obìnrin yẹn lówó. At the end of the day, story náà ló máa bá dé. So kọ́lọ́un jọ̀ọ́ kó ṣàánú àwa tí àwọn ọmọ wa tán ti ń dé stage tán ti táwọn ọmọ wa ti ń over 20 years. Kọ́lọ́un má jẹ́ kán lọ bọ́ sí ọwọ́ lọ́wọ́, because tí obìnrin bá ti bọ́ sí ọwọ́ lọ́wọ́, tí èèyàn bá ti ṣe mistake láàárọ̀, it takes the grace of God, àánú Ọlọ́run tó ju àánú lọ lobìnrin yẹn gbọ́dọ̀ rí kó tó bọ́ sọ́wọ́ ọkùnrin tó máa mọ iyì ẹ̀. I'm telling you, tí obìnrin bá ti lè miss step ẹ̀ báyìí láàárọ̀ kùtùkùtù, it takes the grace of God to have a very good husband. It take it. Bọ̀ lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa pátápátá, wọn ní ṣíléyà, àtọmọbìnrin àtọmọkùnrin, because we have some ladies too tó jẹ́ wípé pàmí ń kú, ojú rí tó láyé, pàmí ń kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ ní obìnrin míì náà. Some women too are devil in nature. Some women are devil too. So it's not only men, it's not only men. I've told you about a woman tó jẹ́ pé ó máa ń na ọkọ tiẹ̀ ṣeré ni. Mo ti sọ lórí péjì yìí rí, tó máa ń ó máa ń na ọkọ ẹ̀ ṣeré ni, until táwọn ọ̀rẹ́ tán tó wá kọ́ bó ṣe lè deal pẹ̀lú ìyàwó yẹn. Wọ́n kọ́, wọ́n mú un lọ síbi tán ti train ẹ̀ bọ́n ṣe ń ja boxing pẹ̀lú sawdust. Wọ́n lọ kọ́ máa yẹn. Mi lè gbàgbé story yẹn títí tí màá fi kú. Wọ́n lọ kọ́ máa yẹn bọ́n ṣe ń ja boxing ni. Bàbá Sodiq àti ìyá Sodiq. Ìyá Sodiq tó bá ti fẹ́ na bàbá Sodiq báyìí, á ní, "Ẹ ẹ, ó tún ti ń bá a bọ̀ o, ó tún ti ń bá a bọ̀ o. Tóun bá tún náà ní ìsìn, wọ́n mọ̀ sọ pé kinní kan kinní kan o." Ọkọ ló ń sọ bẹ́ẹ̀ fún o. And the man, very calm, very gentle, very calm, very gentle man. And they are alákọ̀wé ni wọ́n o, they are not illiterate. But that woman, ah, hooligan ni o. Ó ní ìyá Sodiq, I'm telling you. Tó bá dẹ̀ ti fẹ́ na ọkọ ẹ̀ báyìí, ó máa mú kọ́kọ́rọ́ ni, ó máa jù síbi tí ọwọ́ anybody ò ní tó. Á dẹ̀ ná tẹ́sì. Àwọn neighbors báyìí, wọ́n máa máa yọjú lójú window, wọ́n máa ṣe, "Ah, mummy Sodiq, irú eléyìí ò dáa. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ sì ṣe kinní kan." Ìgbà tí àwọn ọ̀rẹ́ ẹ̀, táwọn ọ̀rẹ́ bàbá Sodiq tán fẹ́ gba bàbá Sodiq lọ́wọ́ ìyá Sodiq, inú mi máa dùn ní láyé mi ní ọjọ́ yẹn o. I was so happy. Inú mi dùn ní ọjọ́ yẹn. Àwọn ọ̀rẹ́ yẹn, wọ́n kàn wọ́n mú màá yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ní boxing. Wọ́n sọ fún un ṣáà mọ gbogbo tactics, uppercut, lower cut, gbogbo ẹ̀ wọ́n kọ́ dáadáa. Ìgbà tí bàbá Sodiq tó ti tọ́ tẹ́gun ẹ̀ ti le, níyà Sodiq kò kúkú mọ nǹkan kan, kò mọ̀ pé wọ́n ń kọ́ ọkọ ẹ̀. Tó bá dọjọ́ tá à ń sọ yìí, lọ̀rọ̀ bá tún ṣe bí ìjà, níyà Sodiq tún ní ẹ̀ tí n bá tún náà yín sìn, wọ́n á tún sọ pé ìyá Sodiq ti dé o. Ọkọ tún bẹ́ẹ̀ pé, "Jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ á máa jà, má jẹ́ á máa jà." Ó ní rárá o. Àṣọjọ́ tí Ọlọ́run fẹ́ tó fẹ́ kẹsàn ìyà fún ni, ló bá tún ṣe, ó ṣe kí ni, ó bá tún tilẹ̀kùn, ló bá ju, ló bá sọ kọ́kọ́rọ́ síbi tó rí. Òun ló kọ́kọ́ ju ọkọ ẹ̀ ní fọ́tí. Àwa kúkú wà lójú window ibi tá a ti ń yọjú, tá a ti ń wò pé tó Ọlọ́run àti ìmọye score tá a fẹ́ count lé ní báyìí. Ó gbá ọkọ ẹ̀, ẹ̀kíní, ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta báyìí. Àṣà wọn tí ò bá kí ń sọ̀rọ̀, àṣé ìbínú wọn ò dáa. Ṣe rí ẹ̀ṣẹ́ kan, one blow seven die. Ẹ̀ṣẹ́ ẹyọ kan gbì tó gbé fún ìyá Sodiq báyìí, déédéé ibi eyín ẹ̀ báyìí ni. Ìyá Sodiq ó dẹ̀ ní open teeth kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi iwájú báyìí, very big open gap teeth.
Déédéé àárín méjì open gap yẹn, mi mọ̀ bóyá ó mọ̀ọ́mọ̀ target ẹ̀ ni or bóyá bí tẹ̀sẹ̀ kan lọ ni. Ṣẹ́rí tó ju ọwọ́ yẹn báyìí, a kàn ṣáà mọ̀ pé ìyá Sodiq múdi lọlẹ̀ ni. Eyín fòyọ o, eyín méjèèjì tíbi tí àlàfo yẹn méjèèjì yẹn, eyín fòyọ ni. Tó di ó fẹ́ pa mí o, ó fẹ́ ṣe kinní kan o, ó fẹ́ ṣe kinní kan. Ó dẹ̀ kúkú ti ju kọ́kọ́rọ́ síbi tó wù. Kò sẹ́ni tó lè sọ pé ó yẹ sọ kọ́kọ́rọ́ sí wa níta ká bá yín ṣílẹ̀kùn. Ó jẹ́ that was the last day tó fọwọ́ kan ọkọ ẹ̀. That was the last day. Ibi tí ìyá Sodiq tó ya wèrè dé, ó dẹ̀ like, àbí kí ni kí n sọ, ó like ọkọ ẹ̀ gan o, toró máa ń raṣọ fún un, àwọn fine fine packing shirt yẹn ó máa rà fún un, but tó bá rà á fún un, òun náà ló máa padà yá. Mr. Dare said, "Whenever I go to my mom's restaurant, I do pound yam for her customers. Engineers, you are loving, caring." You see, àníbi tán bá ti raise èèyàn, ó matter in life. How you are raised have a lot to do about your personality in life. Bẹ́ẹ̀ ni àpòpọ̀ ọlá Ọláwùmí tún ti dé, ó máa máa rẹ́rìn nìyẹn. I'm telling you, eyín ìyá Sodiq fòyọ, ẹ wá wo ẹ̀jẹ̀, ẹ wá wo ẹ̀jẹ̀. I'm telling you, ah, àwọn ọkùnrin ò dáa o. Ọkùnrin, men supporting men, wọ́n support bàbá Sodiq against ìyá Sodiq. Akàngbọ́n yéyéyé, eyín òun, eyín òun, eyín òun, eyín òun, and that was it o. Lẹ́yìn ìyá Sodiq ló bá di gbọ́n, ló bá fò lọ. Ọjọ́ kejì, ojú gan ti ìyá Sodiq láti jáde kúrò nínú ilé because kinní yẹn, it was a very big surprise for her pé, ah, ọkùnrin tí mo ti ń lù láti yẹjọ́ ẹ̀. Later later làwa gbọ́ pé làwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé àwọn làwọn lọ kọ́ bàbá Sodiq ní bọ́n ṣe ń jà, tán ṣe ń lo báàgì tán fi ń jà ní kinní. But I was so happy. I was so so happy. Popola said it's funny ni. He's supposed to remove all the front teeth. You see, say you are more wicked than me. Ah, ajé àfájà náà. Àwọn tún ní ìtafóró. Èwo lẹ tún ń pè ní ìtafóró? Ọlọ́run, eyín iwájú ìyá Sodiq. Tí ìyá Sodiq tí ò bá tí kú o, kíní ló wà ń bẹ̀, eyín ike ló padà ní. I'm telling you, eyín ike ló padà fi sí. So you can see that some women too are so wicked. They are wicked. So that's why tí mo ṣe sọ pé ẹ jẹ́ ká lọ máa check mental health o. Ẹ jẹ́ á lọ máa check ẹ o. Àwọn ọkùnrin míì wà tí wọn ń jà, wọn ní nàyàn, wọn á kàn máa fún obìnrin lóyún káàkiri ni. Obìnrin mẹ́ta, mẹ́rin, wọ́n lè fún obìnrin mẹ́rin lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà. Àwọn Mr. Jápojápo la máa ń pè wọ́n. Mental health kan náà ni. Mental health kan náà ni. Because I don't know the reason why ọkùnrin tí wàá ṣe kí ni wàá máa bá àwọn obìnrin tètè tètè, and you want to tell me you are normal? I don't want to believe. I don't want to believe. I don't want to believe. Irú àwọn ọkùnrin yẹn, wọ́n á tún na ìyàwó wọn nítorí àlè tó wà níta. They will beat their wife torí pé ìyàwó ń béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n ń ṣe pẹ̀lú lágbájá, wọ́n á dẹ̀ ná blue black. And you now want to tell me pé ẹni yẹn ó normal? Kò normal o. Ẹ jẹ́ á mọ̀ yẹra wa wò. Ṣé ká ṣe rí ọpọlọ àbí ká má ṣé ká ṣe rí ọpọlọ lẹ́ni àbí ká má ṣe? I want to know. Today is Sunday. Tẹ́ bá fẹ́ ká ṣe, ká ṣe. Tẹ́ bá ní ká má ṣe, ká má ṣe. So if you want us to do it, ẹ lè pè. Ẹ ti rí nọ́mbà tá a máa fi ń ṣe é, ẹ ti rí lójú ìwòran wa. So if you want us to do what do we call it, our brain teasers tá a máa ń ṣe, tá a ti máa ń jẹ̀bùn, if you want us to do it, call in, let's do it. Jẹ́ n wò ná, ṣé mo tiẹ̀, do we have ṣé mo ti kọ sílẹ̀? Okay, so if you want us to do it, tẹ́ bá fẹ́ ká ṣe é, ó yá, ẹ pè wọlé ká ṣe é. Tẹ́ bá fẹ́ ká ṣe é, If you want us to do it, say hi. Just continue to type hi if you want us to do it. Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe é, ẹ sọ, ẹ kàn bá mi type next time. Ẹ bá mi type next time tẹ́ ẹ bá fẹ́ ká ṣe é lénìí. Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe é, ẹ type hi. Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe é, ẹ sọ wípé next time. Ẹ lọ́run tí mo wà online, màá pè yín padà. Yes ma. So tẹ́ bá fẹ́ ká ṣe é, ẹ pè wọlé. Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe é, ẹ sọ pé next time. So if you want us to do it, call in, call in, call in, call in, call in, call in. It's either ká ṣe àmì orí ọ̀rọ̀ àbí ẹnà. My beautiful sister Motúnráyọ̀ Babátọ́pẹ́, ṣàlàáfíà lẹ wà mà? Ẹ káàbọ̀ sórí ètò. So if you want us to do it, call in o, kẹ́ ẹ jẹ́ ká ṣe. Mr. Yomi, you didn't send the number for your recharge card, and I want to say it again. Please subscribe o, subscribe to this page. We now have a subscription button. Ẹ ti máa rí green icon yẹn. Ẹ wo, tẹ bá rí comment Sister Adeniyi Adéfọláṣayọ̀, ẹ máa rí green badge yẹn lẹ́gbẹ̀ẹ́ orúkọ wọn. You see, if you look here, tẹ bá wo ibi tí ọwọ́ mi wà yìí, green badge yẹn ló wà ń bẹ̀. So you just click on it. When you click on it, ó máa sọ fún yín. Ṣe ti rí? Tẹ bá ti click lé lórí, ó máa sọ nǹkan tí ẹ máa ṣe fún yín. Then yes, before I go, I wanted to tell us something very, very important. Mo fẹ́ sọ nǹkan kan fún wa. Yes, you that I don't want you to be using Facebook just for nothing. Mi fẹ́ dá ṣe show eléyìí. So don't continue being on Facebook without making money. You can make money on Facebook. Are you getting me? It's clickable. You ó gbọ́dọ̀ clickable. Ẹni tó bá ti click ẹ̀ tí ò clickable, ẹ yá calculate owó yẹn. But I wish everybody can do it, because we are going to create a group, a special group for subscribers tá ti máa máa ṣe àwọn nǹkan kan nǹkan kan. Mi fẹ́ best speaker. So I don't want you to be using your Facebook just like that. Ẹ kàn má máa wà lórí Facebook kẹ́ ẹ má lè make owó. Do you get it? Your personal profile tẹ́ ń lò yẹn, your own profile, if you want to use it to make money, it's very easy. Ṣe fẹ́ kí n sọ fún wa àbí ká fi ká sọ the next time? Ẹ jẹ́ ká gbàgbé nípa riddles, brain teasers wa. Do you want to know how to use your Facebook profile to make money? If you want to know, say "I want to know." Keep typing "I want to know." Tí n bá mọ iye àwọn tó ń sọ pé "I want to know," we will do it. If you want to know how to use your Facebook profile to make money, just type "I want to know, I want to know." Let me know. I'm reading comments. I'm reading comments. Mi ò tí rí anybody tó ń type. If you want to start making money with your profile, kò dìgbà téèyàn bá tó ní page kó tó lè make owó lórí Facebook. Not until you have a Facebook profile before you can make money. I'm telling you, not until then. Not until then. You want to know? Only Sister Adeniyi Adefolashayo want to know. No problem. Sister Adeniyi Adefolashayo, since you are the only one that wants to know, I'm going to do it. I will do the recording. I will send it to your WhatsApp. So it's like you are the only one that is interested to know how to make money or with your Facebook profile. So I will do the recording. I will send it to you. And some of us too, you can, do you know that you can open a YouTube and you'll be making money from it?
Àgàgà àwọn kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ like kán máa jó ń tiwọn. Irú Ayọ̀bámi Àjọ̀ǹgbọ́lọ́, she has a she loves dancing. In fact, you can just be, ó kàn lè máa cook gan nílé ẹ̀, kó kàn record ara ẹ̀, kó post ẹ̀. Once táwọn èèyàn bá ti watch ẹ̀ pẹ̀lú ẹ̀, you will start making money with it. You start making money with it, I'm telling you. So the first thing ni pé kíní yìí ti shut down. I don't know. Phone tí mo fẹ́ lò, tí mo fẹ́ fi explain fún wa, ó ti shut down sí. Mo ń try láti wò bóyá mo lè power ẹ̀ on padà. Oh gosh, I'm not sure. Let's see if I can log in, if I can log in again. Code ìsọnù wo ló tiẹ̀ ń béèrè lọ́wọ́ mi sí? Oh, ẹ má worry, next time. But let me just explain for you, if peradventure you may be able to get it. You see on your profile, ṣe máa get ẹ̀ báyìí? On your profile, tẹ́ bá ti rí on your Facebook profile, you are going to see something that talks about edit profile. Tẹ́ bá ti click lórí edit profile yẹn, ẹ máa rí, oh, mi download Facebook orí eléyìí. I don't think fóònù tó yẹ kí n fi ṣe fún wa lélẹ̀, and I don't want to use my, mi fẹ́ lo laptop láti fi. So if you on your this thing, on your Facebook profile, there are three columns there. Ó wá ní ibì kan tí dot, ṣe rí dot yẹn? Fóònù yìí mi ò Facebook ẹ̀ mi tí upload ẹ̀. Ṣe rí dot yẹn? Ṣe rí? Ẹ lè rí dot yìí. Ṣe rí dot? Ẹ jẹ́ kí n lo WhatsApp kí n fi explain ní dot, nǹkan tí mo mean by dot. Like a kind of dot tó jẹ́ pé tẹ́ bá click lé lórí, ó máa fún yín ní option. When you click, there are three dots there. When you click on it, ó máa sọ fún yín wípé turn on professional mode. Phone Facebook kíní tí mo fẹ́ ṣe yìí kò tí power on padà. So it's going to tell you that you should turn on professional mode. Tó bá ti ní kẹ́ turn on professional mode yín, then you will now click on turn on. Off ló máa wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, off ló wà lọ́wọ́lọ́wọ́ ń sìn tó bá jẹ́ pé ẹ̀ tí on ẹ̀ tẹ́lẹ̀. So you will now turn on. Then ẹ máa rí wọ́n máa sọ fún yín wípé "Welcome to professional mode." Tẹ́ bá ti click on professional mode, ó máa turn on, á sọ fún yín wípé "Welcome to professional mode." After that, ẹ máa wá, ó máa wá to àwọn nǹkan kan wá látòkè sílẹ̀. I wish my phone can power on. Kò power on. Whenever it comes on, I'm still coming back to do it. Mo sì máa wá sọ fún wa. So ó máa fún yín ní àwọn title kan. Ó lè sọ pé bóyá artist, bóyá blogger, bóyá fashion designer, bóyá musician or whatever, or public figure. Just click on eléyìí tó bá bá tiẹ̀ mu. Tó bá jẹ́ pé you are a fashion designer, ó máa ń ránṣọ, click on fashion designer. You can just record the style of the clothes tó rán, kó kàn record ẹ̀ ní video mode, kó send ẹ̀. So after that, then ó máa ní kó click on done. After you might have picked your title, whether you are a blogger, you are a, kí ni mo pè lẹ́ẹ̀kan yẹn náà, designer, ìwọ tó bá ń tajà, bóyá ò ń ta pọ̀nmọ́, ò ń ta whatever, you can choose an like an entrepreneur. You click on it. After that, click on done. After that, oh, it will now show you how many people you are following, how many people are following you. From there, ló bá tán. After some time, wọ́n lè sọ pé kó o fi. Okay, Mr. Dare said the topic should be for another day. Okay, no problem. We are going to close for today. So thank you so much, guys. I appreciate you for your contribution, for typing, Giving me clues on some things and coming on board, sharing thoughts together. I appreciate everything. We're still going to meet by the special grace of God tomorrow. Don't forget, ẹ bá mi subscribe sí page yìí and my YouTube channel. That one doesn't know, it doesn't ná yín lówó, doesn't cost you. My sister Fọláṣadé Adéníran Òkèṣẹ́gun, ẹ káàbọ̀. Though a ti ń round up, but at least I can see you. So ẹ bá mi subscribe sí YouTube channel mi. Orúkọ YouTube channel mi is Princess Ọdúnládé TV. Search for it on YouTube, Princess Ọdúnládé TV. You will see my picture. Ẹ máa rí picture mi ń bẹ̀ dáadáa. Let me see, let me show you the what you are going to see there. Nǹkan tí mo máa tẹ́ máa rí lórí ẹ̀, ẹ máa rí nsìn. I'm going to show you my channel so that when you are searching for it, ẹ ní lọ click lórí ti Ọdún Adékọ́lá. Ṣe mọ̀ pé So this is what you are going to, sorry o, this is what you are going to see. You see the name Princess Odunlade TV, and you are going to see my name, and you will see some of the videos I have shared. I think I have 169 videos on that YouTube. So thank you so much, guys. I love you. Thank you for your cards. Thank you for your time. Thank you for the love. God bless every one of us. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá a máa rí ẹni rere dúró tì, àní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì wá. Ṣe mọ̀ pé we are entering a new week, and on this new week we are entering a new month. Ọ̀sẹ̀ tuntun àti oṣù tuntun, ó máa mú ohun rere ọ̀tun wọ inú ilé ayé wa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀dùn ọkàn wa ta ti ń bẹ̀bẹ̀ fún láti January tí ò tẹ̀ wá lọ́wọ́, ta ti ń wò pé, ah, ìwọ Ọlọ́run, ṣọdún yìí á tún wá lọ lásán ni. 2022 will not go in vain for you and I by the grace of God. Ara pípé tá a fi wọ ọdún yìí àti inú dídùn tá a fi wọ inú ọdún yìí la máa fi parí ẹ̀. Àwa tó jẹ́ pé a dẹ̀ wọnú ọdún yìí pẹ̀lú ayọ̀, ìgbà tá a bá máa dé òpin ọdún yìí, we will have something to testify to the goodness of God. Bí a ṣe wá ń súnmọ́dún o, tọ́dún ń súnmọ́ wa o, ikú àtàrùn kò ní. Yes, Princess Ọdúnládé TV. Thank you, Mr. Dare, for helping me to type it. Ikú àti àrùn kò ní súnmọ́ wa lágbára Ọlọ́run. Ẹ dìde dúró ní ìṣẹ́jú kan lórí mi, lórí ẹ̀yin náà, kò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Your best picture, wọn wá ní fi ṣe obituary yín lágbára Ọlọ́run. Àtẹ̀yin, àtọmọ yín, àtọkọ yín, àtìyàwó yín, àti gbogbo ẹbí wa pátápátá, ìbànújẹ́ òpin ọdún kò ní jẹ́ ìpín wa lágbára Ọlọ́run. Gbogbo àwa abiyamọ, ẹrù tóbi ò kì í tú, wọn ní gbé káwa mọ́lé. Gbogbo àwa tó wá jẹ́ wípé à ń wá baby, a fẹ́ kí ìyàwó wa kó gbé ọmọ pọ̀n, gbogbo wa pátápátá tá à ń wojú Ọlọ́run fún ọmọ, ṣe rí 2023 yìí, we are going to celebrate with you by the grace of God lágbára Ọlọ́run. And guys, January 1st is my birthday. January 1st is my birthday. Birthday mi sìn ó kù how many months? November, December. In 3 months time, kò tiẹ̀ tó 3 months gan, 2 months and some days, I will celebrate my birthday. Ẹ má jẹ́ kí n bẹ́ speaker fún yín bá ṣe máa ṣe birthday yẹn. We will meet by the special grace of God tomorrow. I love you all. God bless you. Àdúrà wa ó máa gbà lágbára Ọlọ́run. God will perfect everything that concerns us. Until when we are going to meet again, I say goodness and mercy shall continue to follow us all the days of our lives. Ire àti àánú òní yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Don't forget, anything you don't want people to do to you, don't do it to them. Nǹkan tó bá mọ̀ pé téèyàn bá ṣe sí ẹ ó máa dùn ẹ́, ìwọ náà má ṣe síyàn, because the law of sowing and reaping is very, very certain. Whatever you sow, whatever I sow is what we are going to reap. Thank you so much. Love you all. Bye. See you tomorrow.